Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọdọọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ ẹ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe ẹ. Lọ́wọ́ yìí ó ti dójú ẹ̀. Gbogbo àwọn tán ní pé ẹ olóyè Sunday Igboho ẹ ó kàn ń jà fún àwọn ọmọ Yorùbá ni. Olóyè Sunday Igboho ẹ ó kàn ń da ìlú rú ni. Ẹ ó ti wá dójú ẹ̀ báyìí. Ẹ àwọn ìjọba Amẹ́ríkà ẹ wọ́n ti jáde tán. Ẹ ṣe bí ara nǹkan tó lóyè Sunday Igboho ń jà fún rèé. Ẹ ara nǹkan tí gbogbo àwọn ọmọ Yorùbá fi ń pariwo pé ẹ jẹ́ ká pín ìlú kólúkálùkù máa lọ́nlọ́ ẹ̀. Ṣùgbọ́n òun náà lélẹ́yìí. Gbogbo àwọn tán ní pé ẹnu wa ń rùn, gbogbo àwọn tán ní pé a kàn ń wí ni, a kàn ń ṣe gbá, à ń ṣàwo ẹ̀ tán ti torí ẹ̀ tán lé ọmọ Adéyẹmọ kúrò ní Nàìjíríà. Ẹ àpariwo títí títí wọ́n ní àwọn ọmọ Yorùbá ti yín pọ̀. Ẹ ó ti wá dójú báyìí. Lọ́wọ́ yìí àwọn ìjọba Amẹ́ríkà ẹ wọ́n ti jáde tán báyìí. Ẹ bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti jáde tán. Wọ́n ti ní wípé ẹ bí gbogbo ẹ ṣe ń lọ yìí o, ẹ kí ẹnikẹ́ni kó má wọ Nàìjíríà ẹ láti United States of America, ẹ láti US ni o. Ìwọ tó bá ń travel, pé tó bá fẹ́ travel, má lọ Nàìjíríà o. Pé torí pé ní ìlú yẹn ẹ kò ń ṣe ìlú tó yẹ kí èèyàn lè wọ̀. Ó máa ṣe o. Ṣé ń gbọ́ṣẹ́? Ẹ gẹ́gẹ́ báwọn ìjọba Amẹ́ríkà ti ṣe sọ, wọ́n ní Nàìjíríà ò ń ṣe ìlú tí àwọn ọmọ ìlú wọn gbọ́dọ̀ wọ̀. Wọ́n ṣe ìkìlọ̀ ńlá fún wọn nítorí wípé wọ́n ní wọ́n ń jí àwọn èèyàn gbé ní ìlú yẹn, pé ìlú yẹn ò safe mọ́. Ẹ bó ṣe ń lọ báyìí internationally, ìtìjú ńlá leléyìí o. Bẹ́ẹ̀ ni, ìtìjú ńlá òun lélẹ̀ kí àwọn international bodies ẹ gbogbo wọn ti wá rí wípé ẹ àwọn ọmọ Nàìjíríà ìyà ń jẹ wọ́n. Ẹ gbogbo wọn ti wá rí wípé pé bí ó ṣe ń lọ yìí, pé ìlú yẹn ò ṣe ìlú tó yẹ kéèyàn wọ̀. Ẹ tí àwọn ìjọba Amẹ́ríkà tí wọ́n bá lè jáde máa sọ gbogbo nǹkan báyìí, kán lá lè jáde máa sọ wípé kí àwọn ọmọ wọn ẹ pé tí wọ́n tẹ̀ fẹ́ travel kán wá ibi tó máa lọ, kò ṣe irú bíi Nàìjíríà. Ẹ tíjọba bá lè tó má lè máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ àwọn tí wọ́n wà ní ìlú, àwọn ọmọ ìlú tí wọ́n ń gbé ń bẹ̀, ẹ irú ilé ayé wo ni àwọn yẹn wá máa live? Kí ni kí ó wá ṣẹlẹ̀ sáwọn yẹn? Ìdí táwa fi ń pariwo wípé ẹ pín ìlú yìí, ẹ ìtìjú ńlá rèé o. Táwa fi ń pariwo pé ẹ pín ìlú yìí kíjọba lè wà, kí àlàáfíà lè jọba ẹ ní gbogbo ìlú. Àbí ṣé bó ṣe ń lọ ìṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá? Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ìṣó yẹ kó máa ṣẹlẹ̀ báyìí ṣá? Ẹ nígbà tí gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n jáde pé ẹ pín ìlú, báwo lèèyàn ṣe máa wà nínú ìlú téèyàn ní lè fi ojú méjèèjì, téèyàn lè fi ojú méjèèjì sùn, ká má lè de ojú méjèèjì pé ká sùn? Ṣé ìlú nìyẹn? Ìlú tó jẹ́ pé àwọn Fúlàní bó ṣe wù wọ́n ni wọ́n ń ṣe. Ṣé ìlú nìyẹn? Ṣé ẹ̀yin náà rí bó ṣe ń lọ báyìí? Àfi kí Elédùmarè gbà wá. Ẹ ìwọ tó bá yè ń wò pé wọ́n Nàìjíríà ló lè ṣe níbi tó wà, ẹ ọ̀rọ̀ rẹ o. Ẹ eléyìí gan, ẹ ìkìlọ̀ ńlá lélẹ̀, ẹ ìdánilójú gbà ní eléyìí tí ó ń ṣẹlẹ̀ yìí. Ẹ ó yẹ kí wọ́n náà ti wá mọ̀ sí wípé ẹ pé bó ṣe ń lọ yìí, a gbọ́dọ̀ yára wa ní brain. Ẹ bó ṣe ń lọ yìí, ẹ eléyìí, in fact, eléyìí ti fi hàn pé olóyè Sunday Igboho kò kì í ṣe agbésùnmọ̀mí rárá. Olóyè Sunday Igboho kò kì í ṣe dàlúrú dàlúrú. Ẹ ara nǹkan tí olóyè Sunday Igboho tí bàbá ń jà fún òun ni àwọn ìjọba Amẹ́ríkà tí wọ́n ti jáde tán tí wọ́n ti sọ. Ẹ lọ́wọ́ bí ìròyìn náà ṣe lọ, ẹ wọ́n dárúkọ àwọn ìpínlẹ̀ tó lágbára tó jẹ́ pé kí àwọn ọmọ wọn kan tiẹ̀ pé tí wọ́n tiẹ̀ fẹ́ wọ Nàìjíríà, ó ní àwọn ìpínlẹ̀ kan tí wọ́n tiẹ̀ gbọ́dọ̀ fi ẹsẹ̀ bà. Wọ́n dárúkọ àwọn ìpínlẹ̀ bíi 18, 18 states ni wọ́n dárúkọ pé ẹ wo, tẹ́ bá tiẹ̀ fẹ́ wọ Nàìjíríà pé ẹ tẹ̀ lọ ṣe mistake lọ bára yín bẹ̀, irú àwọn ìlú yìí, about 18 of them, ẹ gbọ́dọ̀ súnmọ́ bẹ́ẹ̀ o. Tẹ́ bá lọ ṣe mistake tí ẹ wọ bẹ̀ yẹn, wọ́n máa gbé yín mì ni.
Ìgbà táwa náà dẹ̀ check, tá rí gbogbo àwọn ìlú tí wọ́n dárúkọ, ẹ̀rù bà wá, of which àwa gan tiẹ̀ mọ̀ pé àwọn ìlú yẹn náà ni àwọn ní wàhálà títí ọmọ ìlú náà, gbogbo yẹn náà làwa náà mọ̀. Wọ́n dárúkọ àwọn ìlú bíi Bauchi, àwọn ìlú bíi Gombe, àwọn ìlú bíi Kaduna, àwọn ìlú bíi Kano, Katsina, Sokoto, Zamfara. Àwọn ìlú tí wọ́n dárúkọ rèé pé ẹ wo, ẹ má jẹ́ á rí yín bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ ká rí yín bẹ́ẹ̀. Tẹ bá tiẹ̀ lọ ṣe mistake, bí afẹ́fẹ́ ló gbé yín wọ Nàìjíríà. Ṣé àwọn ìlú yìí bíi Borno, àwọn ìlú bíi Yobe, àwọn ìlú bíi Kogi, irú àwọn ìlú bẹ́ẹ̀ yẹn, ẹ má sún mọ́ bẹ́ẹ̀ o. In fact, wọ́n tẹ̀ tún dárúkọ àwọn ìlú àwọn ilẹ̀ Íbò kan. Àfi k'Ọlọ́run máa ṣàánú wa ni. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀. Ìdí táwa fi ń pariwo wípé kí a gba orílẹ̀-èdè wa lélẹ́yìí o. Ṣẹ́yìn náà ti rí títí dé orílẹ̀-èdè United States, ẹ̀wọ̀n àwọn náà wọ́n ti jáde tán báyìí pé ó ní àwọn ìlú kankan tó ẹ gbọ́dọ̀ wọ̀ ó, tẹ́ bá tẹ̀ fẹ́ travel, pàápàá jùlọ àwọn ìlú tó jẹ́ pé tó ń pè ní Nàìjíríà, number one nìyẹn. Wọ́n dárúkọ Nàìjíríà lórí àwọn orílẹ̀-èdè tí ẹ̀ lọ́ ń dárúkọ báyìí pé ẹ má wọ àwọn orílẹ̀-èdè yẹn o, àwọn orílẹ̀-èdè burúkú ni. Ṣẹ́yìn náà rí ìdí tí wọ́n ṣe gbọ́dọ̀ máa lé olóyè Sunday Igboho dànù, nítorí pé gbogbo ẹ̀ náà ni àwa náà ti rí. Àfi kí Elédùmarè kí ó gbà wá ni, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ṣé bí gbogbo ẹ ṣe máa dákẹ́ rèé, tí gbogbo ẹ kàn máa bàjẹ́? Ó máa ṣe o. Lọ́wọ́ yìí o, àwọn kan ti jáde tán, wọ́n ní pé ìdí náà rèé tí gbogbo ẹ fi ń bàjẹ́, ìlú ò ní ìtumọ̀ mọ́. Ẹ ṣé àwa gan a lè jókòó báyìí ká kàn dẹ̀ máa wò báyìí kí gbogbo ẹ kàn dẹ̀ máa dojúrú? Ìdí táwa náà fi ń pariwo pé Yorùbá Nation yìí sẹ̀, ó ti wá di dandan báyìí, nítorí pé ìwọ tí àwọn tí wọ́n ti kú, àwọn ni tí wọ́n gbé o. Ṣé iná rí bọ́ ṣe ń lọ, àwọn tí wọ́n ti kú, àwọn ni tí wọ́n gbé. K'Elédùmarè kó ṣàánú wa. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. K'Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.